Action.
Ilé promo.
Àdúrà ní tẹ́ bá ralẹ̀ wá. Tẹ̀sán deposit ₦25,000 péré, rice 10 kg ti dẹ̀kun. Ẹ ò sì ní dẹni ẹ̀yìn nínú kọ́lé.
Àdùnní kẹwàá ra lẹ̀ kó sọ 50,000 péré kó gba 10 kg ìrẹsì àti 3 litre òróró lọ́wọ́ Adron. A ò ní sí kọ́kọ́rọ́.
Káfí kọ́lé ká mọ̀ fìyà lé. Ó bá san deposit o, ₦100,000 o, ó ti jẹ́ 3 litre òróró, 25 kg ìrẹsì fọ́dún. Ó tún ní dẹni ẹ̀yìn nínú kọ́lékọ́lé.
Wọ́n lọ́wọ́ pressure landlord ẹ àti landlady ẹ wá ralẹ̀ lọ́wọ́ Adron. Deposit 150,000 kó gba 50 kg ìrẹsì, 3 litre òróró lọ́wọ́ Adron. A ò ní sí kọ́kọ́rọ́ kú.
Gbogbo ẹ̀yin customer tuntun tẹ́ fẹ́ bá wa dòwò pọ̀, làbáyíká àdúrógbèrè wọ̀lú. Ra two plot kó jẹ̀bù, kó sì san ₦200,000 nínú owó tó fẹ́ san. 30% tún jẹ̀bù pẹ̀lú ẹran àgbò tó tóbi, kó sì sanwó tó kù fọ́dún kan.
Ẹ̀yin customer tẹ́ ti wà pẹ̀lú Adron, ra plot ilẹ̀ méjì tàbí half plot mẹ́ta, 50% discount la máa fún ẹ ní gbogbo estate Adron. Odidi oṣù 12 ni wàá fi sanwó, wàá tún gbàgbó iléyà tí wàá fi ṣọdún. Má fi promo yìí dágùn láyà, tètè gbéra.
At Adron Homes and Property, we make the incredible affordable.